Ẹ̀yin tèmi, àwọn èèyàn kan ń béèrè pé ìgbà wo ni Oṣódìran part 2 máa jáde. Ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ kí n jẹ́ sọ̀gbà tí Oṣódìran part 2 máa jáde fún yín láti Right Source láti mú wá. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ̀yin tẹ́ ti wo Oṣódìran, ẹ̀kọ́ wo lẹ rí kọ́ ń bẹ̀ àti pé ọgbọ́n wo lẹ rí kọ́ ń bẹ̀? Ṣé bí ẹ ṣe fẹ́ kí wọ́n ṣe ni wọ́n ṣe àbí bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe fẹ́ kọ́ ṣe? Ẹ jẹ́ kọ́kọ́ bá mi fi yẹn sí comment section náà kí tó sọ̀gbà tí Kọ́lé Oṣó Oṣódìran part 2 tó máa jáde. Ẹ̀yin tẹ́ ti wo Kọ́lé Oṣó part 1 to 10, ah, ẹ rí i pé iṣẹ́ ńlá takuntakun ló ṣe. Ẹ̀yin tẹ́ ti wo Oṣódìran náà, ah, ẹ rí i pé iṣẹ́ ńlá takuntakun ló ṣe. Kó tẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan bẹnu àtẹ́lù pé, ah, irú fíìmù wo ló wá ṣe? Báwo ni fíìmù ṣe wá rí báyìí? Báwo ló ṣe wá lọ báyìí? Àmọ́ a lè tàráyé lọ́rùn, a lè tàráyé lọ́rùn. A lè Àṣàkẹ́ ti kọ́, ó ní ò lè táyé lọ́rùn, táyé lọ́rùn, táyé lọ́rùn, táyé lọ́rùn. Ẹ wo, ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí táwa lè sọ fún yín ìgbà tó Oṣódìran part 2 tó bá jáde. Ẹ tẹ̀lé wa o, ká lè sọ fún yín nígbà tí Oṣódìran part 2 tó bá ṣe kíni, tó bá ti jáde.